TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ìjọba orílẹ̀-èdè Benin àtijọba orílẹ̀-èdè Nàìjíríà, àló ń tẹ́ ẹ ṣe tó lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Ẹ ti tán wa ní sùúrù. Kí ló dé tẹ́ ẹ keep on láti máa fi olóyè Sunday Ìgbòho sí àhámọ́? Ṣé ẹ gbàgbé wípé arákùnrin yìí kì í ṣe ọ̀daràn? Bẹ́ẹ̀ sì ni kò fàdíyà. Wọ́n ní arákùnrin yìí ó ń jà fẹ́tọ̀ọ́ ni, ẹ̀tọ́ àwọn èèyàn rẹ̀ ló ń jà fún. Ó ní kẹ́ ẹ má pa àwọn èèyàn mọ́, ẹ sì wàá tẹ orí ẹ fárígá, ẹlẹ́ẹ̀ní túlẹ̀. Tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹlẹ́ẹ̀ní túlẹ̀, Ọlọ́run gbọ́, agbára táwa náà ní àti ṣetán báyìí láti fagbára òun túlẹ̀. Ṣé ẹ ti gbàgbé ni ìtú tá a pa lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan? Agbára yẹn sì wà lọ́wọ́ àwọn. Àwọn wo ló ń sọ̀rọ̀? Kí n tó já yín sí i, tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ rèé tẹ́yìn lóore ọ̀fẹ́ láti máa wo Àràbà TV, subscribe button yẹn, ẹ bá wa tẹ̀ ẹ́, kẹ́ ẹ subscribe, torí àwọn fídíò míì tá a mọ̀ jù ta lọ́jọ́ iwájú. Bákan náà, notification button tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ tẹ̀ sí i, torí gbogbo àwọn fídíò tá a bá ń jù ta, kẹ́ ẹ lè tètè máa rí wọn. Àwọn àwo wa ló ń sọ̀rọ̀? Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà mà ní wọ́n mọ̀ fárígá lónìí. Wọ́n ní wípé ẹ sì wàá keep on láti máa fi olóyè Sunday Ìgbòho sínú àhámọ́. Kí ló dé? Wọ́n ní wọ́n ti tán àwọn ní sùúrù. Wọ́n ní agbára táwọn ní, agbára táwọn ń lò láyé ìgbà kan, wọ́n lárò pé bóyá agbára yẹn ti lọ lọ́wọ́ àwọn ni. Wọ́n ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní agbára yẹn àwọn ó lò ó láti lọ tú olóyè Sunday Ìgbòho kúrò nínú àhámọ́ tó wà lórílẹ̀‐èdè Benin. Wọ́n ní tẹ́ bá lẹ́ lágídí, tẹ́ lẹ́ẹ̀ní túlẹ̀, tẹ́ bá ní ẹ lágídí pé ẹ ní lo ọ̀nà òfin láti túlẹ̀, ẹ̀yin agbára ìṣẹ̀yìnbáyé tí ń bẹ lọ́wọ́ tiwa náà, àwa náà fẹ́ lò ó láti túlẹ̀. Ẹ wá gbọ́rọ̀ gangan, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu àwọn Àgbẹ̀kọ̀yà. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ, ẹ gbọ́ bọ́n ṣe ní àwọn ṣe fẹ́ tú olóyè Sunday Ìgbòho sílẹ̀ ńgbà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba orílẹ̀-èdè Benin tán náà tilẹ̀ dí àpò pọ̀. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ páwọn ó ṣe, ọ̀nà táwọn ó gbà láti tú olóyè Sunday Ìgbòho sílẹ̀.
Release Sunday Igboho now. That's the only thing that can settle this country again before the election.
Àgbẹ̀kọ̀yà o.
You don't do that, you don't do that, you will know that Agbekoya is outside too. God bless the Yoruba. God bless Agbekoya.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.